A kú dédé àsìkò yìí o, ẹ̀yin olólùfẹ́ wa. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ́ fi ń gbọ́ wá ò ní di. Ẹ ṣé ẹ̀yin tẹ́ subscribe sí channel wa tẹ́ ń wò wá. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ léyìí tẹ́ ń wò wá, ẹ tẹ subscribe button tí ó wà lábẹ́ fídíò yìí láti lè máa tètè rí eré tí a bá gbé jáde. Àǹfààní tó wà látara kẹ́ ẹ tẹ subscribe button tó wà lábẹ́ button yìí ó pọ̀ gan, nítorí pé tí a bá gbé apá kejì jáde, ẹ ó jẹ́ ẹni àkọ́kọ́ tí yóò kọ́kọ́ rí wò. Àgbékẹ́ Aláàánú la mú wá sójú móhùnmáwòrán yín, eré tó gbayì, tó kọ́ni lọ́gbọ́n, bẹ́ẹ̀ ni tó lani lóye, bẹ́ẹ̀ ló pani lẹ́rìn pẹ̀lú. Àwọn òṣèré jàǹkànjàǹkàn ló wà ńbẹ̀. Fún ẹ̀yin tó bá jẹ́ gbà àkọ́kọ́ léyìí tẹ́ ń wò wá, ẹ tẹ subscribe button tó wà ní abẹ́ fídíò yìí láti lè máa rí wa wò lọ́lọ́kan ọ̀jọ̀kan. Àwọn òṣèré kàǹkà ló wà nínú eré yìí. Ẹ̀yin olólùfẹ́ Sanyẹ̀rì, Péjú Ògúnmọ́lá, Níyì Johnson, ẹ tẹ subscribe button tí ó wà ní abẹ́ fídíò yìí láti lè máa tètè rí apá kejì tí a bá gbé jáde. Àti ẹ̀yin olólùfẹ́ Rotimi Salami, Bíọ́lá Adébáyọ̀ pẹ̀lú bàbá Yínká Quadri, eré ìgbà yìí ó gbẹ̀yẹ, ó kọ́ni lọ́gbọ́n, bẹ́ẹ̀ ni ó pani lẹ́rìn, ẹ̀rín àrín tàkìtì. Ẹ ṣé ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń bá wa wò ó. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di láṣẹ Èdùmàrè. Ìfọ̀kànbalẹ̀ àìkú baálé ọ̀rọ̀. Bá boyún wa bá ṣe ń bí wẹ́rẹ́, bẹ́ẹ̀ ni àwọn àgàn máa tọwọ́ àlàbòsùn. Èyí tó ti bínú wa náà ò ní yàn kú láṣẹ Èdùmàrè. Ẹ má gbàgbé láti tẹ subscribe button tí ó wà ní abẹ́ fídíò yìí láti tètè rí apá kejì Àgbékẹ́ Aláàánú. Àwọn olólùfẹ́ wa ti mọ̀ pé gbogbo eré tá a bá gbé jáde ló ń kọ́ni lọ́gbọ́n, bẹ́ẹ̀ náà ni òun ló ń pani lẹ́rìn-ín pẹ̀lú. Níyì Johnson pẹ̀lú Sanyẹ̀rì wọ́n dán kutukutu méje àti yàyà mẹ́fà wò nínú eré yìí. Ẹ má gbàgbé láti tẹ subscribe button tí ó wà ní abẹ́ fídíò yìí kí ẹ dẹ̀ tan notification tó wà ńbẹ̀, nítorí pé tí a bá gbé apá kejì jáde, ẹ ó jẹ́ ẹni àkọ́kọ́ tí yóò láǹfààní láti wò ó. Ẹ ṣé lẹ́ẹ̀kan sí ẹ̀yin olólùfẹ́ wa nílé lóko nírìn àjò, ìfọ̀kànbalẹ̀ ni yóò máa bá ẹnìkọ̀ọ̀kan wa o. Ẹ ṣé.